Video now, honestly, I cannot watch that video alone because there's no how that I will talk about that video that anybody will believe what I'm saying. Even me that I'm talking here, if somebody had told me about that video, I'd say, "Aha, now there's no how that kind of a thing can be." But anyway, sha, let me not talk too much, eh? Just watch this video.
Can't remember. But you said something about one of the plans where you get, you know, if you become governor, you talk about electricity, 24-hour electricity supply. I just want to confirm from you if that not true. And if not true, how you intend to achieve that?
Well, for me, I think it's true. Because I
So if you become the governor of Edo State, you go fit make Edo State get 24-hour power supply.
I asked a particular question. What is the problem of this place? They told me that the problem is just transformer and a few things. They need their poles up, and so if I can give them transformer and fix the poles for them and there is light, they will have it. Who is going to stop the light from going there?
I needed someone to help me watch that video for me to know that, okay, was I thinking, did I not, is it my hearing? Did I not hear well? What? That is the gubernatorial candidate that APC brought to this thing, Edo State. Hey, okay, now, Emeke now. What is this? Honest, hey, I don't even know where to start. You know, he has been running away from interviews. Even this interview myself is in Pidgin English. So, of course, like an Edo person now, Pidgin English is our lingua franca. I mean, we have a lot of different dialects. Even when, like my own Etsako dialect, it's different language, different this thing. My husband, my village and my husband's village is like maybe 15 minutes drive, or even less than 15 minutes drive. But there are certain things that I would say that he doesn't understand, and he would say I wouldn't understand. I only understand because, of course, I stayed in Auchi with my grandfather. So anyway, so because of that, in Edo State, we use Pidgin English. Na Pidgin English we dey speak. Anybody wey you see wey come for Edo State, especially the person wey don live there, wey say you no hear Pidgin English, ah, you wan gas to ask am, na wetin you dey speak. You understand? Even many people no dey hear language again. Na that Pidgin English they dey speak. So all of us now, when they talk about Pidgin English, it's almost like vernacular. But hey, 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 hey. Ah, veve kuve, the matter tire me. So the interview he went to was the one that they're going to be speaking Pidgin English for him, because you see that it was only sort of like in Pidgin English. And then what did he say? That 24 hours electricity, all that was needed was transformer and pole, and then the thing will be working. Who is producing?
Ọ̀rọ̀ rírùn.
What? This is the person that APC put, that this person, their chairman, is saying that they are going to capture Edo State. Tinubu is saying that he's going to, what they did in Lagos, they are going to do it in Edo State. Edo no be Lagos o. Edo no be Lagos. Make I tell all of una now, Edo no be Lagos. I trust my Edo people now. No, because as far as they are concerned, that person wey they want, na they dey vote for. If they vote for, they go stand there. Allow wetin they vote for maybe. What is this? Emeke now. So this kind of person that can, first of all, he can't speak. The other day, Arise TV, I said to him that, oh, he should come over, even if it's vernacular, let him speak. And then they were saying that when Rufai, you know, sort of like put out the word that he should come over, it was like they need to pay him $1 million.
Yeah.
Anyway, I said to Rufai, I replied Rufai's tweet, and I said, well, they said ignorance is expensive. So if he's coming to come and air his ignorance, that is expensive, you guys got to pay him $1 million. Now, so I can understand why he was asking, you know, for $1 million. But this for me, this is just something else. And I remember, you know, when people say to me about, oh, Aisha, run for office, you can run to be governor, you can this. I'm sitting there, I'm thinking, what do I really know about running? Yes, I've run my own business for 20 something years, but that's my own business. I really didn't work in a more structured environment. I've run my own business. I have people skills, I know that, but what do I really know about governance? My husband sometimes will look at me and say, you, why are you always underestimating yourself? Say, those people that are there, what do they know? Do you think they know anything? You don't know that you are, but seeing this one, oh my, be like say me know something o. So as I dey here like this now, I fit run for governor now, for governor of Edo State. Hey! Me like in 20, I was like, it is when it's 20, 30 something that I will think about running for office. Omo, but be like say me as I dey here so myself, even with the small ten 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 knowledge wey I get, so I fit run o. If this guy get audacity, dey sit down, no even fit speak English, dey tell una say if he join wire, if he buy transformer, he join wire.
24/7 electricity. Even me go buy transformer join wire. We get Na transformer we dey use our own transformer, we dey use our own pole.
Wahala dey.
I for don get 24-hour electricity. But on a more serious note, this is one of the reasons why I keep telling us that, look, all of us have to be invested in politics. If we don't do politics, if we sit down and say politics is dirty, people like this will be the ones governing us, and then they will put in, you know, that dog don start again. You see that dog? That dog, eh? They say na APC dog, but you go hear am for my body. Anyway, if we don't enter politics, if we don't all begin to invest in it, we will have people like this that will come in, ruin the economy, absolutely will know nothing. This kind of a person will have advisors because he doesn't know anything. They can advise him on anything. They will tell him anything. I mean, there are certain things that your advisor will say to you, and absolutely, you don't need to know everything when you're going into government or you want to run for office. Your capacity to be able to bring people together that will, you know, do the work, it matters a lot. But then you also have to be in a capacity for you to know what is even competent or not, what is right or not. This one, anything wey they tell am, na so go dey do yes sir, yes sir, dey follow, follow body. No wonder Adams Oshiomhole has been jumping up, up and down around him, speaking for him, doing all sorts of things, because they know that this one is a stooge. This one can't even do anything. This one can, it's like just like what they did in Kogi State. Just carry someone to just put am there. E go almost be like say, you know wetin wey they say they plant chaff instead of seed. You go just sit down there do and shuka do sa. Na so Hausa people dey talk am. But on a serious note, Edo people, this is not the time to stay back. This is not the time to allow nonsense. The person that you put into office right now is most likely going to govern.
Ṣé ti ráyè wa lóde àwa wọ́n Nàìjíríà? Ẹ jẹ́ ká yìí land ká wá analyse ẹ̀, ká fi bára wa sọ ètò ìjọ òtó ọ̀rọ̀.
Done, if they get that second term, you're going to be 18. If you're 20 years old, you're going to be 28. If you're 30, you're going to be 38. If you're 40, you're going to be 48. You know, God giving you that long life. And so these are not things that are supposed to be wasted. Politics is very important. The polling unit is a protest ground. Go there and protest by voting in the person that will give you good governance. Vote in the person that you know when he gets there, he has the capacity to work, have the character, have the competence, and will realize that indeed it was the people that voted for him to get there, not some party, not some godfather, not something. To even the most mind-boggling part of it all is that this man is a senator.
Ṣe gbọ́?
Haba.
Senator tí ó lè fìdí ìgò kọ́ hó. Ẹ jẹ́ kó land ká wá analyse ẹ̀.
Go there, go dey work for una. This person, na him be una senator. Hey! Ọvẹvẹ kuvẹ.
Ó vẹ kú vẹ. Kémi náà ṣèdè Aisha. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Ẹ máa wò pé ẹlòmíì lè máa wò pé kí ni ká fàyọ nínú fídíò yìí sí. Nǹkan tá a máa fàyọ pọ̀ ń bẹ̀. Fídíò yẹn, tí a bá fi ara balẹ̀ wò dáadáa, à á mọ̀ wípé ó ní ìtumọ̀ tó pọ̀ sí wa. Kí ni àwọn ìtumọ̀ tó èmi rí níbẹ̀? Kí ni àwọn ọ̀rọ̀ gidi tá a máa fàyọ nínú fídíò yìí tí èmi rí? Ẹ jẹ́ kèmi tẹnu bọ̀rọ̀. Ẹ bá mi fìdílé nǹkan, ẹ wá nǹkan fìdílé, ẹ bá mi pín kó wọ̀ gbòòrò ayé. Ẹ jẹ́ ká jọ enlight ara wa lórí ọ̀rọ̀ àwọn One Nigeria. Nígbà tí à ń sọ fún yín wípé púpọ̀ nínú àwọn olóṣèlú yẹn, empty brain ni wọ́n. Ibi tẹ́mi lọ nìyẹn o. Empty brain òun ló fi ń bayé jẹ́, ló fi ń ṣìwàwù, ló fi ń jalè. The only thing tó wà nínú ọpọlọ wọn, òun ló lè. A lot of Nigeria politicians, camouflage ni wọ́n sọ fún yín, ni wọ́n gbé wá fún yín pé àwọn read the politics. Wọn ò rí lìdí nada. Èyí tó read the politics, kó má parọ́, kó má jalè, kó má yíwèé, kó má fowó ṣe, kó fún wa ní result gidi tó gbé jáde. Òfò ọjọ́ kejì ọjà. Èyí tó lọ read the science, tó lọ read the political science, ó padà dọ́gbọ́n sí ni. Empty brain ní gbogbo wọn. Òun ni wọ́n ṣe lè ṣe ohun tó tọ́, ohun tó yẹ. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kàwé, àwọn tí wọ́n ka inú ìwé, tí wọ́n ka ẹ̀yìn ìwé, àwọn dà lọ́jọ́ tòní nílùú Nàìjíríà? Gbogbo àwọn politicians, both senator, honourable, councillor, chairman, president, Fake ni gbogbo wọn. Wọn ò wà competent, wọn ò wà competent. They are all fake. They are all dọ́gbọ́n sí. They are all yí báyìí yíwèé òun ni gbogbo wọn. They don't have a qualified result tó show wípé wọ́n seat tí wọ́n wà yẹn, ó tọ́ sí wọn láti jókòó. Ìmí nínú wọn ò tiẹ̀ kà kan tó ń jẹ́ political science débi tó máa mọ̀ nípa olóṣèlú. Ẹ wo orú Senator t'Aisha Buhari wá tù díẹ̀, tó wá fi ṣe ẹ̀sìn, tó wá fi ṣe ẹlẹ́yà níta ẹ̀, tó jẹ́ ká mọ orú èèyàn tó jẹ́. A lot of people ní state here, they don't know the kind of person he is. Wọ́n rò pé ó wà educated, wọ́n rò pé ó mọ̀ nípa òṣèlú, wọ́n rò pé ó mọ̀ so many things. Post tó wà yẹn, wọ́n rò bóyá ó tọ́ sí i, láì mọ̀ pé òfò ọjọ́ kejì ọjà ni òun ló fi ń fìyà jẹ wá, because wọn ò mọ bó ṣe ń ṣe ìlú. Tí gbogbo Nigeria politicians bá mọ bó ṣe ń ṣe ìlú ni, à ní bára wa ní ìkóríta ta bára wa. Wọ́n á mọ bí wọ́n ṣe máa ṣe economic, wọ́n á mọ bó ṣe máa ṣe security, wọ́n á mọ bí wọ́n ṣe máa ṣe education tó máa wúlò fún gbogbo ìlú, tó máa favour gbogbo ìlú, tó máa fìlú lọ́kàn balẹ̀. Wọ́n á mọ̀ nípa bó ṣe yẹ kí wọ́n ṣe ètò health, wọ́n á mọ ìwúlò health, wọ́n á mọ bí ọ̀rọ̀ health ṣe ṣe pàtàkì tó ṣe kókó tó, bó ṣe yẹ kí wọ́n wà, kí wọ́n lọ ṣe sọ kínní, bó ṣe yẹ kí wọ́n ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀mí àwọn èèyàn, bó ṣe yẹ kí everybody ní health insurance débi táwọn èèyàn ò ní máa kó pèpèpè mọ́ wọn lórí nílùú. Wọ́n á mọ bí wọ́n ṣe máa ṣe tá a máa ní enough hospital àti àwọn equipment tó máa wúlò fún àwọn èèyàn láti fi ṣe ìtọ́jú ara wọn. Wọ́n á mọ̀ bí wọ́n ṣe yẹ kí wọ́n ṣe ètò ìlú tí ojú ọ̀nà máa fi wà, tí òfin ní sí wípé àwọn èèyàn ní accident, wọ́n kó pèpèpè lójú ọ̀nà. Ìlú òyìnbó ṣe accident common. Why tá ní accident láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lọ́gànjọ́ òru ní Nàìjíríà? Nítorí àwọn tó wà ní ètò ẹ̀, wọn ò mọ̀ kankan nípa ẹ̀, wọn ò mọ̀ bó ṣe fẹ́ ṣe. The only thing tí gbogbo Nàìjíríà politician mọ̀, ẹ bá mi ṣí ẹ̀ fún wọn, mi ò ṣọ́ sọ ní wípé kí wọ́n ṣe ìkà fún wa, kí wọ́n kówó jẹ. That is the only thing they know. That is the only job tí wọ́n mọ̀ ṣe. Wọn ò mọ ètò bí wọ́n ṣe lè provide security fún ìlú. Wọn ò mọ ètò bí wọ́n ṣe lè tún ojú ọ̀nà ṣe. Wọn ò mọ ètò bí wọ́n ṣe lè gbé iná wọ ìlú tí iná máa, tí electricity máa wà ní gbogbo ìlú. Ẹ gbọ́ bí èèwọ̀ senator tí wọ́n fi sí ipò bó ṣe sọ bóun ṣe máa mú iná 24 hours wá sílùú. Ó lóun ara wáyà ni. Kò sí pé àwọn kan tá máa pass through, pass through, pass through. Ẹ mo ní pass through, pass through. Ẹ má bínú. Pass through, pass through, pass through, pass through ni mo fẹ́ sọ tí mo sọ ní pass through, pass through, pass through. Lady K olóyìnbó, ṣé wọn ní fèmí kan ṣe ẹ̀yẹ pé wọ́n tó fẹ́ sọ̀rọ̀ ẹ ẹ wọ́n táwọn bá ti pọ̀ jù, wọ́n máa kọ́yọ̀ láwọn. Pass through, ọkùnkùn ti ní mi ò mọ pronounce, mi ò mọ pronounce. Ẹ ṣe pass through. Àwọn tó ní làákàyè ti mọ̀ kan tí mo fẹ́ sọ. Tá a máa là kọjá, bá ṣe máa ṣe nǹkan, tá a máa ṣètò, tá a máa ṣètò, tá a máa fi débi báyìí, tá a máa fi get nǹkan báyìí, òun ni mo sọ. Ẹjẹ́ sọ Yorùbá, èyìnbó ò ṣèdè ìlú mi, kì í ṣe pásù mo fẹ́ dárúkọ. Àwọn nǹkan tá a máa kọ́kọ́ ṣe ni, this will be our first step. From this we will move to this, from this we will move to this before we get to our destination, tá a máa fi dẹni tó máa ní 24 hours electricity. Ẹ wá gbọ́ nǹkan tí èèwọ̀ senator tó dẹ̀ máa kówó jẹ, tó dẹ̀ máa gbé project yẹn lé lọ́wọ́, tó máa kówó jẹ, tó máa sọwọ́ sókè tẹ́ẹ̀ ní níná, tẹ́ máa wà nínú òkùnkùn tí Jésù ó fi dé. Ẹ gbọ́ bó ṣe sọ. Ó ní the only thing, kóhun ra wáyà, kóhun ra transformer. Ibo ló ti fẹ́ múná? Yóò máa mú lójú òfurufú, àbíná tó ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tí ò dáa, tí ò ṣiṣẹ́ fún láàrin 7 days, kò ṣiṣẹ́ 2 days? Ṣóun ló tún fẹ́ ra wáyà àti transformers tó fẹ́ connect? Kò sí wípé a máa lọ generate iná. Ah, má ṣe o. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ jí, ẹ má sùn. Kò sí nǹkan tó ń jẹ́ wọ́n Nàìjíríà. Gbogbo àwọn Nigerian politician, ẹ gbọ́dọ̀ change gbogbo wọn tẹ́ bá fẹ́ gbégbé ayé àlàáfíà. Ipò tó wà yóò tọ́ sí wọn, wọn ò yẹ ní ipò yẹn. Tí ẹ bá fẹ́ gbégbé ayé àlàáfíà, tí ẹ fẹ́ ní ohun tó tọ́ sí yín ní ìlú Nàìjíríà, àfi kẹ́ change gbogbo Nigeria politicians, kẹ́ change wọn for good.
And báwo lẹ ṣe fẹ́ change wọn ju wípé kó ní kálukú kọ́ pé ìlú yẹn, kó ní kálukú lọ nílùú ẹ̀? Ẹ lè wà nínú wọn Nàìjíríà yẹn kẹ́lẹ́ change Nigerian politicians, ẹ change gbogbo wọn. Asán lórí asán, òfò ọjọ́ kejì ọjà ni. Ẹ ṣì ń tanra yín ni, because àwọn tó ṣì hold Nàìjíríà, àwọn ọmọ wọn náà lẹ́tún máa recruit síbẹ̀. Àwọn ló máa fa àwọn tó máa padà tún ṣèjọba, àwọn ló máa fà wọ́n sílẹ̀ fún yín. Ṣùgbọ́n tẹ bá pín orílẹ̀-èdè yẹn, tó ní kálukú lọ nílùú ẹ̀, tẹ separate ẹ̀, oníkálukú á ṣe kíni? Á lọ tún foundation ẹ̀ ṣe. Wọ́n á lọ mọ bó ṣe máa yan àwọn olóṣèlú tí kì í ṣe àwọn tó ti rule rí ní Nàìjíríà. Kò sí country tó bá dúró nísìn, tẹ bá lọ àwọn Nigerian politicians country yẹn, ẹ máa ní problem díẹ̀, whether you like it or not, because ẹ̀jẹ̀ olè tó ti wà nínú ẹ̀jẹ̀ wọn ní Nàìjíríà yẹn, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ flush gbogbo ẹ̀jẹ̀ yẹn kúrò lára wọn. Ọpọlọ burúkú tó ti ní ní Nàìjíríà, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ change bonnet ọpọlọ yẹn. No, ẹ lè rí change. The only thing they will do for you people, wọ́n á dẹ bonnet yẹn díẹ̀ ni. Bonnet olè tó ti ní ní Nàìjíríà tó ti wà nínú ọpọlọ wọn yẹn, ẹ lè ever ever change bonnet yẹn. Tẹ bá tún fi Nigeria politicians, tẹ bá lò wọ́n sí new nation, new country tẹ bá dá sílẹ̀, bonnet olè tó wà ní ọpọlọ wọn ní Nàìjíríà, òun ló máa gbé wá síbẹ̀. Wọn ò lè ever yọ kúrò. Ẹ lè pàrọ̀ ẹ̀. Wọ́n yàmọ̀ bá yín tu, wọ́n á tu, wọ́n á dẹ́ ni. Èyí tó fi dé tó fi lè kakaka ní ìlú Nàìjíríà tí gbogbo ẹ̀ fi wá lè mọ́ ọ̀tá wa, tó fi di wípé ọ̀tá wa ń jẹ̀yà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, wọ́n á bá yín dẹ ẹ̀yà yẹn lẹ̀ díẹ̀ ni. Wọ́n á dẹ bonnet yẹn lẹ̀ díẹ̀. Ẹ bá mi ṣí ètò yìí, gbogbo ẹ̀yin tẹ́ni gbégbé, tẹ́ni gbèsè, gbogbo ẹ̀yin tẹ́ni ṣòfò láyé yẹn, bá mi ṣí ẹ̀. A lot of people lè máa pé kí ni ìtumọ̀ ọkọ táyì Buhari sọ, but tẹ́ bá sit down, tẹ́ bá think of it, ó tó yín fi create awareness fún gbogbo àwọn ọmọ Yorùbá tàtà wípé ṣe ti ráyè yín lóde. Nígbà tí wọ́n lè gbé senator tó tún lọ fún president, tó lọ fún governor of state, tí wọ́n lè gbé wá, tó sọ wípé òun máa make sure wípé 24 hours electricity wà, tí wọ́n bí léèrè pé báwo ló ṣe fẹ́ ṣe, tó lóun máa ra wáyà, òun máa ra transformer. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ ra transformer sádùúgbò yín, ẹ ń dáwó transformer, ẹ ń dáwó wáyà náà. Kí ló dé tẹ̀ wá ní 24 hours light? Kí ló dé tí ẹ ní 24 hours light? Àìmọye olówó mi ládùúgbò mi tó jẹ́ pé òun nìkan ló máa dá owó, ló máa mú owó nínú àpò ẹ̀ báyìí, tó máa ra transformer sádùúgbò, á tún ra wáyà sí. Kí ló dé tí wàá sí 24 hours light ńbẹ̀? Kẹ́ máa wo ayé wa lóde, kẹ́ máa wo àwọn aláìmọ̀kan tí wọ́n ń darí wa, kẹ́ máa wo àwọn olè tí wọ́n gbé sípò agbára, kẹ́ máa wo àwọn olè tí wọ́n fi kọ́kọ́rọ́ ayé wa lé lọ́wọ́, tó wá ń ṣe tọ́ǹtì bó ṣe wù wọ́n. Èó senator tó lọ fún next governor, òun lẹ gbọ́ tó sọ kátàkátà lọ́rọ̀ yẹn. Abẹ́ ẹ̀gbọ́n dáadáa ní ká tún play. Ẹ̀yin kan dẹ̀ sì dúró ṣẹ́yìn ní ibi tílẹ̀ Nàìjíríà mọ́dé ní ọjọ́ ti tòní. Mi ò expect pé ká rí ọmọ Nàìjíríà kan àbí ọmọ Yorùbá, ọmọ kan Yorùbá, ọmọ kan tẹ̀ ní àwa Yorùbá, ọmọ kan ni wá, ká rí ọmọ kan ilẹ̀ káàárọ̀ oòjíire kan kó tún bá wọn dáṣà wípé Nàìjíríà ṣì máa dà. Gbogbo ẹni tó bá dáṣà pé Nàìjíríà ṣì máa dà, ẹ fura sí wọn. Ẹbọ tó máa ń gbé during the election ní Lagos State àti èyí tó máa ń gbé during protest ní Lagos State, ara wọn ló ti ń ṣiṣẹ́. Òun ni wọn níyẹ wọn ò ṣe ṣí, ni wọn ò ṣe lè dánú rò débi tó máa fi mọ̀ wípé ó ti tán fún orílẹ̀-èdè yẹn. Àfi ká dá dúró pẹ̀lú peace and joy. Àfi ká wá bí ìran wa ṣe máa gbégbé ayé àlàáfíà, bá ṣe máa bọ́ nínú ìyà. Ẹ̀bọ̀, ẹ má gbàgbé, during the 2023 election, wọ́n gbé àwọn olóró jáde ní ọ̀sán gan lẹ́kọ̀ọ́, wọ́n ṣí ẹbọ. Ẹ má sì gbàgbé pé Ifá Èkó òun ni President Bola Ahmed ọmọ Tinubu, ọmọ olódò orin. Ẹni tó bá tún pe Tinubu lọ́mọ olódèdè, ọmọ àlè lónítàn. Anybody tó bá tún bọ́ síta tó bá pe Tinubu lọ́mọ olódò dẹ, ó yẹ kó so onítọ̀hún lọ́kọ̀ pa ni. Ọmọ olódò orin ni tó fi ń wá wúlúwúlú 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 àròdò dẹ lọ́wọ́ President Bola Ahmed Tinubu. Òun ni Ifá Èkó, òun ló ní Èkó. Kò sí tó bá ti dàsìkò election, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe ẹbọ, wọ́n máa ṣe ètùtù. Bọ́n bá ṣe ń gbé olúgbòhùn, wọ́n á máa gbé olúkọhùn, wọ́n á máa gbé olúránṣẹ́, wọ́n á máa gbé olúdápadà nílùú Èkó.
Tó bá tún ní pé wọ́n ṣe fẹ́ ṣe protest wípé kí ìlú túbà, kí ìlú túṣẹ, kí ìran wa bọ́ kúrò lóko ẹrú, ẹ̀ tún rí àwọn aláwo yẹn wá tún bọ́ síta. Ìjà afurá pé bo ni gbogbo kí ni ìtumọ̀ ọkọ tó ń ṣe yìí? Òun kan tó ń ṣe yẹn, òun ló wá ń ṣiṣẹ́ lára àwọn tí wọ́n ṣe ń pariwo wípé ẹ lọ fọkànbalẹ̀, Nàìjíríà ṣì máa dà, ẹ lọ ṣe sùúrù, ó ṣì máa dà, Tinubu ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni. Nǹkan tó ń ṣiṣẹ́ lára wọn nìyẹn, kì í ṣẹjọ́ wọn. Èho senator kó má lè sọ wípé tó tí a bá fẹ́ ṣe 24 hours electricity, a máa lọ sí ibi báyìí báyìí báyìí, bí Kainji Dam lọ́ máa lọ ní o, bóyá Kútọ́nù lọ́ máa láwọn máa padà sí lọ múná ní o, bóde jẹ́ Ghana tí wọ́n fún náà lọ́ máa láwọn máa padà lọ. Ghana ń lọ ná 24 hours. Ẹ wà tọdún tí mo ti dé ìlú iná ìṣẹ́jú a second zero. My children keep on asking me, "Mommy, mama, wọn ò máa múná lọ, wọn ò máa múná lọ." Ó wá ti di ohun tá a máa fi ń ṣẹ̀fẹ̀ nílé wa. Bóyá wọ́n padà ní sí Ghana tí wọ́n fún níná, kó tẹ̀ wá sọ pé òkè o, nísìnyí àlà ní the 24 hours electricity ní Nàìjíríà, and this is where we are going to start because we don't have the capacity to generate that light in Nigeria. Kó tẹ̀ wá sọ bẹ́ẹ̀ fún wa, àlókè òun jẹ́ kó yé wa pé a ní capacity àti generate 24 hours light. Òun nìyá náà ṣe ń jẹ wá tí wọ́n fi wá kówó jẹ àrọ̀rà dìyẹn mú àṣẹlẹ̀ ní. Kó wá tó máa sọ fún wa wípé, so what will be our plan, àbí our step, àbí our move? Òyìnbó orí burúkú tó bá máa lò láyé ẹ̀, kó wá jù ú sí wípé tó that our 24 hours light tá fẹ́ generate o, we will move like this and like this and like this and like this, we will end it here. A wá padà end ẹ̀, last bus stop tó máa end ẹ̀ sí, ibẹ̀ ni wèrè sọ fún wa pé máa ti bẹ̀rẹ̀ bẹ̀ lọ́ máa pín sí. Last bus stop tó máa end ẹ̀ sí ni wípé a wá get surplus wire fún gbogbo country àti transformer, bóyá ilé kan, ilé mẹ́ta, transformer kan tó máa gbé sórí pole, àwọn kókòkò kókòkò kókòkò, àbílé méjì, transformer kan. Láfítà tá a bá ti lọ generate níbi báyìí iná níbi báyìí, tá a ti mú, tá a ti parí gbogbo process ẹ̀ tán, a ṣẹ̀ṣẹ̀ wá make sure wípé we have surplus wire. Gbogbo àwọn wáyà tí ó gbádùn mọ́, wọ́n á ká gbogbo ẹ̀ dànù. Gbogbo àwọn wáyà tó ń cut lójijì, tó ń break, tó ń ṣáná, tó ń spark, wọ́n á gbé gbogbo ẹ̀ lọ. Ìgbò transformer máa wá wà enough, because láì lọ generate iná láti ibì kan, transformer ò lè dá ṣiṣẹ́. Kẹ́ máa wo wèrè tó fẹ́ gbéṣẹ́ lé lọ́wọ́, tó dẹ̀ fẹ́ jẹ governor. Ẹ wá gbọ́ bó ṣe wá mú òyìnbó yẹn. Èmi gan ò lè fèsì gbogbo àgbáyé kí wá máa jogún òyìnbó tó jáde lẹ́nu senator, kí wá máa jù sílẹ̀. Yes, it's not going to happen. Tá a bá ń ṣẹ̀fẹ̀ là ń ṣẹ̀fẹ̀, máa speak dáadáa, àfi tí bá kàn fẹ́ ṣẹ̀fẹ̀ ló kù. Máa múlẹ̀, máa tẹ́ bá ṣe ń jùlẹ̀, máa ṣe máa hàn, no be for mouth. Ẹ wo èrò senator, gbogbo àwọn ọmọ ológun tó wá kàwé, where are they? Ẹlòmíì kàwé títí títí ó ti fẹ́ yí lórí nítorí ó ka ìwé yẹn, kò dẹ̀ rí nǹkan fi ṣe. Ẹlòmíì ṣèrànwọ́ lójú oorun. Ẹ̀yin kan wá sọ wípé wọ́n Nàìjíríà yẹn lẹ fẹ́ kú sí. Ṣé èèyàn tí ò lè fún yín ní àlàyé bẹ́ẹ̀ ṣe máa níná, ṣóun ló máa mú ọpọlọ wá bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ayé táyé máa fi rọrùn fún yín láti gbé, tí ìlú á fi tùbà, tí ìlú á fi tùṣẹ? Ẹ sọ fún mi, tí irú idiot yẹn bá dé orí àlééfà, tó bá jẹ governor, báwo ló ṣe fẹ́ handle gbogbo state? Báwo ló ṣe fẹ́ ṣe tí gbogbo state yẹn tó máa wà òkè? Ẹ bá mi bí idiot yẹn léèrè, báwo ló ṣe fẹ́ mọ ohun tó tó, ohun tó yẹ láti provide fún gbogbo ìlú, láti fi tún ìlú ṣe? Àwa Yorùbá, a níṣẹ́ tó pọ̀ láti ṣe. Mo ti ń sọ ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́. Ẹ má jẹ́ ká dúró de anybody. Ṣẹ́rẹ́ àwọn tẹ́ ń dúró de, ìyà ò jẹ wọ́n o. Àwọn tẹ́ ń dúró de, wọ́n ń gbádùn o. Àwọn tẹ́ ń dúró de, ebi ò pa wọ́n o. Àwọn tẹ́ ń dúró de, ẹbí wọn ò sí nínú ìyà o. Ẹ̀yin tẹ́ bá ń dúró de àwọn ọba, ọba mélòó lẹ gbọ́ pé wọ́n kidnap ìyàwó àtọmọ ẹ̀? Ọba mélòó lẹ gbọ́ pé ebi ń pa? Púpọ̀ nínú àwọn ọba Nàìjíríà, wọn ò ń bímọ sí Nàìjíríà.
Púpọ̀ nú àwọn ìyàwó wọn, àwọn ìyàwó tó fẹ́ràn jù, ẹ̀yìn odi ló ń gbé. Àwọn ṣòbòlófò ló ń gbé palace. Àwọn fìdíhẹ́ kí bàbá rẹ́ni máa bá rojọ́, kí bàbá má dá wà lé, àwọn lè ń rí ní palace. Àwọn ìyàwó tó nífẹ̀ẹ́ tinútinú, tó nífẹ̀ẹ́ tọkàntọkàn, wọn stay sí Nàìjíríà, nítorí wọn náà ti mọ̀ pé tó bá ṣẹlẹ̀ tó káwọn tó sọ pé àwọn fẹ́ gbálé gbáta, ó lè lọ kó àwọn lọ́bọ̀. Tó bá ti ka wọ́n nìkan pẹ̀lú àwọn ṣòbòlófò, àwọn ya gbé bọ́dì àwọn afáwọn yẹn sílẹ̀. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ẹ jí, ẹ má sùn. This is the right time fún wa láti sọ̀rọ̀ sókè. This is the right time láti dákẹ́ ìsọkúsọ. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, kò sí epo, kò sí kíní tá à ń sọ kiri. Ìsọkúsọ ni mo kà kún. Ohun tó kọ̀ tá nílò nísìnyí wípé ilé ti yá, à lọ àṣemọ́ pẹ̀lú wọn. Nàìjíríà fẹ́ dá dúró. Ohun tó kù fún wa láti máa sọ nísìn òun ni wípé a fẹ́ dá dúró, a ò ṣe mọ́ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ Nàìjíríà dàbí ìgbà tábà sọ wípé ẹni tí ò kò lójú, kò létí, kò lè sọ̀rọ̀ tó ń darí wa. Wọn ò ríran rí wa, wọn ò gbọ́ nǹkan tá à ń sọ. Ẹ gbọ́, àwọn tó darí wa nìyẹn o. Wọn ò lójú, àbí ṣé wọ́n lójú àánú ni wọ́n wò wá kíyà máa jẹ wá báyìí? Ṣé wọ́n létí là ń fojoojúmọ́ pariwo ni wọn ò gbóhùn wa kó ṣàánú wa, kó bá wa wá solution sí gbogbo nǹkan tá à ń sọ wípé àfẹ́? Ṣé wọ́n ní ẹnu? Ẹnu wọn là ó sọ̀rọ̀, wọn ṣe akálòlò ni wọn lè bọ́ síta kó sọ̀rọ̀ ìtùnú fún wa, kó dẹ̀ wá solution sí, kó dẹ̀ sọ pé ó yá, àti gbọ́ nǹkan tẹ́ fẹ́, báwa náà ṣe máa ṣe fún yín lélẹ̀. Wọn lẹ́nu tó fẹ́ fi sọ̀rọ̀. Òun làwọn tó darí wa, wọn lójú, wọn létí, wọn lẹ́nu. Ẹjọ́, èèyàn tí ò létí, tí ò lójú, tí ò lẹ́nu, báwo ló ṣe fẹ́ ṣàánú yín? Báwo ló ṣe fẹ́ mọ orúkọ láìsàn tó ń ṣe yín? Báwo ló ṣe fẹ́ mọ orúkọ lọ́ àìsàn tó ń ṣe yín? Báwo ló ṣe fẹ́ mọ inú odó tó fẹ́ bá yín da òun láàyè yín sí? Òun lára àwọn Nàìjíríà politician o. Ohun tí mo máa fi ọ̀rọ̀ Nàìjíríà politician gbogbo wọn wé nìyẹn. Èèyàn tí àìsàn mẹ́ta yẹn ń ṣe, ó máa ya ọ̀dájú, ó máa burú. Èèyàn tí ò lójú, tí ò létí, tí ò lè sọ̀rọ̀, ó máa ya ọ̀dájú ayé àti ọ̀run, ó máa ya ìka èèyàn, kò ní rógún ṣẹ́. Tó bá lè bàjẹ́, kó bàjẹ́. Tó bá lè ṣòfò, kó ṣòfò. Bọ́ọ̀mù bá máa wó, kó wó. Ó máa ya ọ̀dájú burúkú. Òun lọ̀rọ̀ àwọn Nigeria politicians. Òun lè ṣe rí wọn tó wọ́n ya ìka èèyàn. Ẹ̀yin tẹ́ wá lójú, tẹ́ létí, tẹ́ lẹ́nu, ẹ̀yin ni kẹ́ sọ̀rọ̀ o. Ẹ̀yin ni kẹ́ lajú yín, kẹ́ rí wọn mọ́bi tẹ́ máa mórí gbà. Ẹ̀yin ni kẹ́ la ẹnu yín, kẹ́ fi sọ̀rọ̀ síta, kẹ́ sọ ohun tí ẹ fẹ́. Ẹ̀yin tẹ́ ní apá, tẹ́ ní ẹsẹ̀, ẹ̀yin ni kẹ́ gbé apá yín, kẹ́ dẹ̀ gbé ẹsẹ̀ yín, kẹ́ tọ̀ bí tẹ́ bá fẹ́ tọ̀, kẹ́ tọ̀ ọ̀nà ìyè, kẹ́ fi ẹsẹ̀ yín rìn kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, kẹ́ fi ọwọ́ yín méjèèjì kẹ́ fi jà fitafita, kẹ́ fi gba ẹ̀tọ́ yín lọ́wọ́ afọ́jú, kẹ́ fi gba ẹ̀tọ́ yín lọ́wọ́ odi, kẹ́ fi gba ẹ̀tọ́ yín lọ́wọ́ adití. Àwọn olóṣèlú Nàìjíríà, nítorí èèyàn tí ò bá di létí kò ní ya ìkà. Àtijọ́ ta ti ń ké yálà yálà tí ta ti ń pariwo, politician mélòó lẹ rí tó feel fún wa tí ẹ dẹ̀ rí wípé yes, ẹni yóò sọ lórí ahọ́n yàtọ̀ sí gbogbo last month? Ṣé ti gbàgbé ni, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ìran mi, ìran Yorùbá? Ẹ jẹ́ ká máa ránra wa létí ní gbogbo ìgbà. Ní August, mo rántí dáadáa, àwọn senator mọ̀ ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe meeting orí burúkú tó lọ máa sọ àrà pa wọ́n níbi tó ti ń péjọ ṣe meeting, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ wípé ẹ ó wà lórí YouTube mi, mo fi ṣe program, wípé nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí wípé káwọn bẹ̀rẹ̀ sí ní mú nínú salary àwọn, káwọn máa fi feed àwọn èèyàn. Gbogbo ìgbà yẹn, petrol tí di 1,200 o, petrol tí di 1,200 o, dọ́là ò tí di 1,600 o. Ní gbogbo last month tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ o, kí ló mú wọn tí wọ́n sọ? Nígbà tí wọ́n gbọ́ wípé wọ́n fẹ́ ṣe protest, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Bó lórí burúkú wọ́n ṣe wọ́n ń sọ, wọ́n ṣe fídíò, wọ́n jù sí wa ká lè sọ wípé wọ́n ti ń ṣe meeting bí everything ṣe máa wà okay fún wa.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin èèyàn? Kẹ́ lè máa wo orú game burúkú táwọn people ń fi ayé wa gbá, kẹ́ lè jẹ́ ká gbára wa lọ́wọ́ àwọn ìka ènìyàn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe meeting, wọ́n wá ń ju fídíò síta fún wa wípé nǹkan ṣe sọ̀rọ̀ nínú house. Èèyàn kan tẹ̀ tún jáde nínú house ńbẹ̀, ìyẹn yarí, Arise gbé o. Ìyẹn yarí pé ibi tó dé dúró yìí sí kó ní kálukú máa lọ nílùú àwọn òṣè wọn Nàìjíríà mọ́. Ìjẹ́ gbọ́ kankan mọ́ nísìn. Ó bó ṣe máa gbá game fún yín nìyẹn. Ẹ wò gbà tó bẹ̀rẹ̀ sí ní pa àwọn bàbá wa náà, àwọn lọ́balọ́ba, kí làwọn náà ṣe? Wọ́n pariwo Sunday Igboho. Nígbà tó rí pé Fúlàní ò yà pa àwọn èèyàn mọ́, ìjẹ́ túgbọ́n kankan mọ́? Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátápátá ní political game ti wà nínú ọpọlọ títí wọn náà. Ẹ má bínú, gbogbo ẹ̀yin orí adé, mi ò tó yájú sí yín. Ọ̀rọ̀ ni mò ń sọ, tágbé kalẹ̀ mi bá kú díẹ̀ káàtó. Gbogbo wọn pátápátá ló ti di politician, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. Àwọn náà bẹ́ẹ̀ sọ pé a nídìí ètò ààbò, a nídìí security, Sunday Igboho, nítorí ẹ̀mí títí wọn ni o. Àtijọ́ yẹn sì wọ́n máa gbọ́, ẹ̀ máa gbọ́ pọ́pọ́ ọba kọ̀ọ̀kan mọ́. Ìjẹ́ gbọ́kọ́ tún pé Sunday Igboho mọ́ gbẹ̀ni ẹ̀ jókòó sí. Àwọn senator tó wá ṣe meeting wípé káwọn bẹ̀rẹ̀ sí ní mú nínú salary àwọn, káwọn bẹ̀rẹ̀ sí ní pín sí méjì, so wọ́n mọ̀ pé salary táwọn ń gbà á pọ̀, tí wọ́n bá lè máa pín sí méjì, ó tó bọ́ gbogbo Nàìjíríà. Wọ́n sáré mú àmọ̀ràn yẹn wá. Láti ijọ́ yẹn títí di èní, ẹ fún mi ní bọ́jẹ̀tì ibi tí wọ́n ti give budget wípé salary àwọn senator o, èyí tá a pín o after the meeting tí wọ́n ṣe nígbà yẹn o, iye tó jẹ́ nìyí o, tá fi feed mẹ̀kúnnù, tá fi feed àwọn Nigerians, tá fi kó palliative wọlé fáwọn Nigerians, tá fi pèsè jíjẹ múmu. Ẹ̀gbọ́n ẹni tì mọ́ bọ́ ṣe máa fi wá gbá game nìyẹn, nítorí wọ́n ya ìka èèyàn, nítorí wọ́n jẹ́ èèyàn burúkú, gbogbo wọn pátápátá. Àwọn Nigeria politicians, mélòó nínú wọn lè wá ti rí nísìn tó wá jà fitafita ní ìkòríta tadé dúró yìí? Kàkà kí wọ́n jà fún èmi àti ẹ̀yin, wọ́n ń jà fún àpò títí wọn ni. Yóò bẹ́ẹ̀ jí, ẹ má sùn. Say no to bad government. End Nigeria to save life. Ẹ jẹ́ ká save life àwọn èèyàn wa. Our people are dying every blessed day for food. No food, no road, no hospital, no education, no money, no light. Why? We want peace. We want peace. We want freedom for our people. We are begging you, please. Ẹ jọ̀ọ́, ẹ fi wá lọ́rùn sílẹ̀. Ẹ jẹ́ ká dá dúró. We are not fighting anybody. We are not fighting Nigeria politicians. All we want is our freedom. We need our freedom. Àwọn tí wọ́n ṣe olórí wa, ipò tọ́wọ́ ò tọ́ sí wọn, àpò ara wọn ló lọ gbà níbẹ̀. Selfish interest títí wọn ló bá dúró síbẹ̀. They are not there because of you and I. They were there because of their own selfish interest. That is why they don't have mercy for anybody. That is why they don't pity the poor masses. That is why they leave us dying every day. That is why they cannot provide common security for the poor masses. Kidnapper is killing people every day, kidnapping people. Terrorists are terrorizing people every blessed day. No security. What is the value of the government? What is their work? Why are they there? Are they not there because of Nigerian citizens? They have proved to us that they are not there for us. They were there because of their own selfish interests. They were there for their own selfish interests. So what are we waiting for? Why don't we be on our own lane and let peace reign? God bless my country. God bless Yoruba nation. God bless Yoruba nation. We want freedom. We want peace. Ìyà tó ń jẹ wá ti pọ̀ jù. Ẹ̀yin náà máa wọ́n sìn. Àmà tí bọ́ sí December. Gbogbo èèyàn dẹ̀ ló mọ̀ pé tó bá di àsìkò December, things máa change finally. A ti wà lẹ́nu dọ́là lọ sókè sí one year. Ó ti lé lọ́dún kan. Yes, I could remember. Ó ti lé ní ọdún kan tí dọ́là ti bẹ̀rẹ̀ sí ní gbé body tá ti wọ̀. Tí dọ́là ti kúrò ní 600. Ó ti lé lọ́dún kan báyìí tá ti kó sí, tá ti wà lẹ́nu ẹ̀. Dọ́là 250, 350. Dọ́là wá dín nǹkan tó wá di 1,600. $1. Nobody is even talking about dollar now. You are all talking about fuel, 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 fuel. No fuel, no money, no food. No fuel, no money, no joy. No fuel, no food, no happiness. That is what everybody is talking about. Nobody is talking about dollar.
And the more the dollar increase, the more we suffer it. The more we suffer it. A lot of people don't know that this dollar issue is affecting us also. The only thing they talk about is oúnjẹ wọn kò sépo. By the time you people will realize that you're supposed to talk about dollar, oh, nǹkan máa ti go gan o, bóyá dollar máa ti di 2,000 by then, because kò stop báyìí sí ń gbé body ní ẹ̀dẹ̀. Máa ń gbàgbé pé December láwọn owó lọ́ọ̀kan yìí, kò dẹ̀ síbẹ̀ ṣe lè ṣe, dọ́là ò lè wálẹ̀ ní December o. Ní agbára Ọlọ́run, ò ní wá yín tí kò ní pa wá kó tó dìgbà náà. Ìgbàkigbà tó bá wá dé, ayọ̀ ló máa bá wa, kò ní bá wa lójijì, kò ní bá wa nínú ìbànújẹ́, kò ní bá wa nínú ẹkún bábábá, kò ní bá ibi sílé wa, kò ní bá ìdààmú sílé wa. Ẹ bá mi pín ètò yẹn, bá mi gbé wọ̀ gbòòrò ayé. Ojú tẹ fi wò mí ò ní fọ́, etí tẹ fi gbọ́ mi ò ní di, mi ò ní wá gbogbo ẹ̀yin olólùfẹ́ Lady K Ìfẹ́ Olúwa ṣòtì. Ní agbára náà, it shall be well with us. Yorùbá will not die, Fulani will not die, Hausa will not die, Yibo will not die, none of us will die in Jesus' name. Ẹ bá mi ṣàmì, kẹ bá mi tọ́jú owó àdúrà, ẹ bá mi top up sí comment section. Ẹ bá mi top up síbẹ̀. Àwa kúrò lẹ́ni tó máa sọ wípé ẹ kéèyàn kan kókú, kéèyàn kan kúkú. No, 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 we will not do that. Ọlọ́run ló mọ ẹni tí kú tọ́ sí, Ọlọ́run ló mọ ẹni tí ìyè tó tọ́ sí. Ẹni tá a bá dẹ̀ ṣàdúrà fún tó bá jẹ́ pé ibi ló tọ́ sí, Ọlọ́run mọ bó ṣe máa sọ fún. Bó ṣe jẹ́ nìyẹn. Ojú òní tiwa, mi níwá gbogbo yín tí. Ẹ ṣeun gan, gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ̀yin olólùfẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show. God bless everybody. Amen. Ẹ subscribe sí YouTube mi. Gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, òjò ti dé, òtútù ti dé. Ẹ wá ra oògùn diabetes, ẹ wá ra oògùn jẹ̀díjẹ̀dí, ẹ wá ra oògùn manpower alẹ́ gidi gbàgbàgbà. Gbogbo ẹ̀yin tẹ́ lè tatẹ kọlẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣàprápá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mojú ọ̀nà, ẹ tètè wá ra àgúnmu níléeṣẹ́ tí Natural Herbal. Ìlú Nàìjíríà ni wọ́n wà, kò sí country tí wọn kì í send ewé àti àgbo wọn sí. Àgbo àti àgúnmu ni wọ́n ń tà tó dẹ̀ ń jẹ́ bí idán tó confam. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní jẹ̀díjẹ̀dí, tẹ́ ẹ tètè wá sí iléeṣẹ́ tí Natural Herbal, ẹ ṣe mistake o. Kẹ́ má ní Lady K ò sọ fún yín o. Ibi tẹ́ ti lè rí solution nìyẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ ní diabetes, tẹ́ bá wá sí iléeṣẹ́ tí Natural Herbal, ẹ ti ṣe mistake o. Ibi tẹ́ máa ti rí àìsàn nìyẹn, ìwòsàn nìyẹn o, tí kò ní sógun àìsàn mọ́ nínú àgọ́ ara yín. Gbogbo ẹ̀yin tí ẹ bá tún fẹ́ ra tí gbàgìdì tẹ́ máa lè ṣe lẹ́ẹ̀márùn ẹ̀mẹ́wàá, ibi tẹ́ máa ti rí nìyẹn o. Ẹ má ní mi ò sọ fún yín o. Kó má dà pé à Lady K ò jẹ́ ká mọ̀, a lè má wo program ẹ̀ bọ́tà mọ̀ pé irú solution báyìí a lè rí lọ́dọ̀ ẹ̀. Òun mo ṣe ń ké yayaya fún yín o. Gbogbo ẹ̀yin tí inú ń run, ẹ̀yin ń dùn yín, ẹ fẹ́ burn fat, flat tummy, ẹ pè mí kí fún yín phone number iléeṣẹ́ ọtí yọ. Gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín tó kéré jọjọ orí yín lọ, ẹ pè mí kí fún yín ní phone number iléeṣẹ́ ọtí Natural Herbal. Ojú òní tiwa. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lo cream tó dáa tí gbogbo body yín máa mọ́ láti òkè délẹ̀, ọṣẹ ìwẹ̀ náà ni, face cleanser ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ̀yin náà pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Ní ìlú UK ni wọ́n wà. Ọkùnrin lo product wọn, obìnrin lò ó. Ẹ̀yin daddy, ẹ kàn lè ra ọṣẹ lásán kí skin yín kó jáde, kó máa dán, kó smooth, kó máa wùn jọ. Kò dá kéèyàn wùn jọ ní skin, kò dá. So kí skin yín kó máa wùn jọ, kí gbogbo ẹ̀ dán, kó jọ̀lọ̀. Ẹ dẹ̀ lè ra body cream náà sí, ẹ lè ra face cream, ẹ lè ra face soap, ẹ lè ra cleanser, anyone tẹ́ bá ti fẹ́ láti iléeṣẹ́ Danari Skin Care. Ojú òní tiwa, mi ò ní wáyé tì. Gbogbo ẹ̀yin tí ẹ bá wá nídìí aṣọ ìgbàlódé, bàtà ìgbàlódé, báàgì ìgbàlódé, ẹ̀yin náà gbà mí láago. Ẹ ti mọ̀ pé Lady K ò ní mọ̀fò fún yín. Ẹ iléeṣẹ́ Unique, àwọn ni wọ́n ṣe olúgbọ̀wọ́ yẹn. Wọ́n ní ṣọ́ọ̀bù sí Japan, wọ́n dẹ̀ ní sí Nàìjíríà. Kò wá síbi tẹ́ wà tí wọn ò ní bá yín send ẹ̀ sí. Tẹ́ bá pè wọ́n online, wọ́n send gbogbo àwọn designer, wọ́n send ẹ̀ sí yín. You can do video call with them. Ẹ select ẹ fẹ́ rà ní mélòó lẹ fẹ́, wọ́n á dẹ̀ bá yín send ẹ̀ síbikíbi tẹ́ bá wà. A ní ṣìṣe lágbára Ọlọ́run, mi ò ní wá gbogbo yín tì. Ẹ ṣeun. Ẹ má gbàgbé, ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ turn notification bell yín, all notification bell ní kẹ́tò. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí program tá à ń ṣe, ẹ top up sórí ẹ̀ fún wa, ẹ fún wa super sticker. Ojú òní tìyìn, kẹ́ dẹ̀ bá wa pín wọ̀ gbòòrò ayé. Ire o.